Mi o, ẹ má gbé wèrè wá o, ẹ má ràn seat mi o. Presidential seat Abuja yẹn, èmi ni mo ní o. Tá bá lọ bẹ́ àkóyí wàhálà o, àkóyí fìtínà o, àkóyí fọ́pọ̀mọ́yọ̀ o, àkóyí bìlísì. Tinubu lórúkọ mi. Ẹ fẹ́ gbọ́? Ẹ bá gbé wàhálà wá Nàìjíríà, chaos máa ṣẹlẹ̀. Tẹ́ bá lọ yọ mí. Bàbá Tinubu bọ́, wọ́n sọ̀rọ̀, wọ́n fọhùn síta, àwọn gara tán ni o. Wọ́n ní òkúta jọ sin. Tẹ́ bá yọ mí, ẹsẹ̀ máa bọ́ síta. Àṣírí tá jọ bò, tẹ́ bá yọ mí, òkú yẹn máa bọ́ síta. Àá, Nàìjíríà, ẹ má gbé wèrè wá o. A bá fọ́ everything, ó máa di fọ́pọ̀ mọ́yọ̀, ó máa di àrélù, ó máa di gbàsgbòs, chaos máa ṣẹlẹ̀, everything máa scatter. Bàbá Tinubu bọ́ o, wọ́n sọ̀rọ̀, wọ́n ní nothing dey happen. Àwọn làwọn ní seat Àbújá yẹn. LP Obi tẹ́rẹ́rẹ́ ń te, Àtíkù PDP, àwọn gan yarí, wọ́n ní kò sí ìrànwọ́. Bàbá Tinubu lè máa bọ́ọ̀lẹ̀, wọ́n ní seat yẹn lè máa jáwọ́ ń bẹ̀. Ọlọ́run ò bá yín ṣeré o, ṣùgbọ́n a sọ fún yín tuálè májàsọ́lá Ìgbòho ṣá, ó sọ fún yín náà, ó làwà lọ́mọ yín, ó ní ẹ máa bọ̀ ńlé, àwa ni tiyín, kò sẹ́ni tó máa support yín lẹ́yìn àwa tiyín. Ó ní ẹ wálé, ṣùgbọ́n ẹ gbọ́ sí lẹ́nu. Ṣó tán bí òtàn? Ẹ pé Nàìjíríà is not one. Lára òfin tí wọ́n kà sí yín lọ́rùn, wọ́n ní ẹ̀ ní 25% l'Àbújá, ẹ lè wọlé president. Tó bá ti ìyá àwọn èèyàn wa tí wọ́n bá mọ̀, á máa ṣàlàyé fún wọn nínú tó tẹ́ ń wo yìí. Mo máa ṣàlàyé ìgbà t'Àbújá dé. Tẹ́ bá ti gbàgbé, ìyá mi, ẹ̀yin bàbá mi, èmi máa rán yín létí ipe Lagos State ní capital Nàìjíríà tẹ́lẹ̀. A máa ṣàlàyé fún yín ẹ tó sọ Àbújá and why tí wọ́n fi sọ Àbújá di capital Nàìjíríà. A kì í ṣe kankan náà náà. Ṣáwọn tó wà l'Àbújá, ṣé wọ́n wà more important ju àwọn tó kù lọ ni? Why tó yẹ pé ìbò Àbújá ṣe wà more important ju ìbò South West, North West, South East, North East lọ? Ta l'Àbújá gbà ó l'Àbújá dé? Gbàtí wọ́n mọ́yìn Lagos State tó ń ṣe aṣọ, tó ń ṣoge, ìhòòhò làkàrà Àbújá wà. Ọdún wọn náà gbà Àbújá dé? Àbújá was created in 1980s. 1980s ni wọ́n create Àbújá. Ó tó pé Babangida ní December 1991, ó sọ Àbújá di olúùlú Nàìjíríà. Wáyé tí wọ́n ń gbé agbára tó belong sáwà ní South West lọ sókè ọ̀yà? Kí ló ṣẹlẹ̀? Wọ́n náà wọ́n build yín, wọ́n lè máa jábọ̀. Bàbá Tinubu, wọ́n tẹ́ bá ti bọ́lẹ̀ tán, a máa wá ṣe ìwé, a máa title ẹ̀, "We build him, he betray us." Bàbá, ṣáwọn náà build yín ṣá? Àwọn eléyìí ò rántí. Ó yá, àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn yín. Ọlọ́run, on the 15 ni o, July 15, 2023 náà lọ sí kóòtù o. Ó máa lẹ́tì kẹfẹ́ mọ kóòtù tí wọ́n lọ, Presidential Election Court, Presidential Election Petition Court. Petition yẹn ó gara níwájú adájọ́. Bẹ́ẹ̀ bàbá náà gbé SAN dìde o, SAN Wọlé Ọlánìpẹ̀kun. Àwọn gan ní gbogbo ẹ̀sùn yẹn, wọ́n ní kò jọjú. Ẹ kàkà àwọn ẹ̀sùn yẹn sí yín létí. George Usman Samoni, wọ́n látọ̀ ní 15 July 2023, wọ́n láwọn fún wọn ní 10 days. 10 days, oníkálukú ẹ máa múra kalẹ̀. Tó ń bá yọ bàbá, e go be chaos o, e go be wàhálà o, e go be. Àwọn dẹ̀ ní bàbá máa bọ́ọ̀lẹ̀. Ó ga kíní kan lérí hán lérí ọ̀hán lérí. Wọ́n ní pàdé dorí bed, ọkùnrin ń lérí, obìnrin ń lérí, pàdé dorí bed, pàdé di 10 days to come. Káwá òbí máa yọ bàbá Tinubu. Tó bá yọ, bí máa káwọ́ lé wọ́ báyìí, ó máa bọ́ ń lé. Bóyá wọn ò ní yọ ṣé ẹnu pí àtòbí tó máa káwọ́ lé wọ́, tó máa rìn wọnú yàrá wọn lọ. Ókè, àwọn ẹ̀sùn tí wọ́n kà sí bàbá lọ́kàn lélẹ́yìn, bóyá lọ́kàn àbí lórí. Number one, wọ́n ní bàbá is not eligible to contest for the presidential seat. Wọ́n ní reason ni wípé bàbá is a criminal. Wọ́n ní drug criminal case pẹ̀lú United District Court, tó jẹ́ pé over $4,000 làwọn yẹn ti pàṣẹ pé bàbá, ó yá, ẹ sọjú nù, ẹ di Stevie Wonder, ẹ fọ̀pá rìn, bí bàbá gbójú ń bẹ̀. Over $4,000 ìyẹn náà ń sọ lọ́wọ́. Ok, àbí $400,000 ni wọ́n ń sọ lọ́wọ́. That one concern them o.
E no concern me. Wọ́n ní Kashim Shettima, wọ́n ní kò worth láti di vice president. Wọ́n ní because ní òfin Nàìjíríà, èèyàn kan ò lè díje fún ipò méjì at the same time, which Kashim Shettima did. Ó contest fún senate, ó tún dìde fún vice president, which means, bàbá, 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 ṣé ń gbọ́ mi? Ṣó ń clear? Ṣé tí ń rí ní sí pé Kashim Shettima gan ti plan ara ẹ̀ kalẹ̀? Ọlọ́run ló ní kẹ́ ẹ wọlé. Tẹ́ ẹ bá wọlé as president, á di senate Nàìjíríà, senate president. Tẹ́ ẹ bá wọlé ni o. Òun ti ikú làwọn people yìí, wọn lè bá yín ṣọ̀rẹ́ àìpa yín. Ẹ ṣe ń ṣeré ni bàbá? Ṣé ń ṣeré ni? Àtíkù ń ṣe ń bọ̀ ní court, ó kó over 27 witnesses wá sí court. Obi tẹ́rẹ́rẹ́ǹtẹ́ òun kó 13 witnesses wá sí court. Wọ́n kó ìwé àwọn voters results over 180,000 wá sí court tó ń wò blue bàlà bàlá bùlù. Judge gan ló wò báyìí, ó ní ṣó ń clear? Ó ní kò clear. Bàbá, wọ́n ní INEC announce yín, Tinubu, as APC president, wípé ẹ ní over 8,000 votes, Àtíkù ní over 7,000 votes, Obi ní over 6,000 votes. Àwọn méjì ní kò sí ní tó jọ. Wọ́n ní wọ́n sì ń ka ìbò lọ́wọ́ kí INEC tó announce yín láàrin òru pẹ̀yìn lẹ wọlé. Àlẹ́ àwọn bàbá Tinubu fà o. Obi LP, Àtíkù PDP, wọ́n ń wọ́ bàbá Tinubu o. Ọlọ́wọ́ ẹ̀kan fọ ẹ̀pọ̀n bàbá Tinubu jáde níta ara wọlé. Bàbá a sọ fún yín, a ní ẹ wálé. Ṣáà people yín like yín ni? Wọn ò like yín rárá. A ní kẹ́ máa bọ̀ ńlé. Ṣe ti rí nísìn? Aláwọ̀ ti ń dojú ẹ̀ bọ̀ o. 10 days ultimatum day ni wọ́n fún yín. Wọ́n fi ní everybody, àtolùpẹ̀jọ́ àtolùjẹ́jọ́, wọ́n ní kẹ́ lọ yanjú ẹ̀ láàrin ara yín. Àìyanjú ẹ̀ ló máa di mọ̀gán náà o. Ó yá, ká wá padà sí Àbújá. Wọ́n lè ní 20% l'Àbújá, wọ́n lè di president. I am not here to support Baba Tinubu. I am just here to speak and as an individual. Abuja was built in 80s, 1980s. Then 1991 December ní Babangida, Major General ex-president Muhammadu Babangida, àbí lọ́lọ́run jẹ́, ló sọ Abuja di federal capital ẹ̀hún Nàìjíríà. Lagos, ìlú Èkó, ó ní olórí ìlú Nàìjíríà tẹ́lẹ̀. How come tí ẹ̀yin àgbààgbà ilẹ̀ Nàìjíríà nílẹ̀ Yorùbá tí ẹ lajú kalẹ̀, gbogbo ohun tó tọ́ sí ọmọ ọkọ tí wọ́n kó fún ọmọ àlè, gbogbo ohun tó tọ́ sí ọmọ ọba tí wọ́n kó sí fún ọmọ ẹrú, ẹ lajú kalẹ̀, wọ́n gbé federal capital lọ Àbújá? Ìjà tí wọ́n ń bá wa jà, ìjà yẹn ò kì í ṣe èní. Wọ́n ti plan ìjà yẹn lẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ fún wa. Now, mo wá fẹ́ béèrè lọ́wọ́ yín, how more important ni àwọn ará Àbújá sí àwọn tó kù Nàìjíríà? And you say Nigeria is one. Are we one? Nígbà tí Lagos State jẹ́ capital of Nigeria, is there any time tí àwọn kan dìbò ní Nàìjíríà tí wọ́n ní tó pé wọn ò ní ìbò iye báyìí ní Lagos State, wọn ò lè wọlé? Náà mo ń bèrè ni, torí mi ò kàwé débẹ̀ ni mo ṣe ń bi yín pé ṣé time kan wà ní ìlú Nàìjíríà tí wọ́n ní àwọn kan tí wọn ò bá ní iye ìbò báyìí ní Lagos State, wọn ò lè di president? Now, why Abuja? Why tí ẹ bá ní iye ìbò báyìí l'Abuja, ẹ lè di president? That is to tell you pé we are not one Nigeria. Nigeria is an animal farm where they lie to you that all animals are equal, but na lie. Some animals are more equal than others. Ọlápàrọ̀ kò ga jù kan láyé ń bí yìí tó bá gorí ebè ńkọ́? They tell you all human beings are equal, we are one Nigerians, yet àwọn kan ń jẹ àjẹyó. Three times meal wọn ó ń complete, wọ́n tún fi èso lé, wọ́n tún fi nǹkan mímu lé, yet àwọn kan ò tiẹ̀ rí oúnjẹ ìmejì jẹ lójúmọ́.
They tell you we are one Nigeria. Ayé COVID-19 2020, àwọn kan gba palliative, ebi lu àwọn kan pa. The same we are one Nigeria. They tell you we are one Nigeria. Àwọn kan, scores wọn láti wọ school, ó gbọ́dọ̀ jẹ́ bí 220, 220, 250, no, 270. Àwọn kan lè wọ school pẹ̀lú 120. We are one Nigeria, right? Àwọn kan ń ṣe party, wọ́n ra ọtí, wọ́n mu ọtí, wọ́n generate owó níbi ọtí. Àwọn kan nílùú àwọn, wọ́n gbọ́dọ̀ mu ọtí, wọ́n gbọ́dọ̀ ta ọtí, ṣùgbọ́n owó tó bá rí nínú ọtí nílùú kan, ní side ibì kan nípínlẹ̀ Yorùbá, wọ́n lọ fi tún ìlú tó pe ọtí ní àràmù ṣe. Yet we are one Nigeria. Gold tó wà ní Zamfara belongs to all the Zamfarans. Àwọn nìkan ló ń dáná. Oil tó wà ní Niger Delta belongs to Nigerians. Port Authority ní South West belongs, all the revenue belongs to Nigerians. VAT ibẹ̀ belongs to Nigerians. You say we are one Nigeria. Ọjọ́ wíwá ni máa bó o. Yorùbá Wuyi lèmi ń jẹ́. Wàhálà we dey here dey look. 10 days àti ń kà èyí ní 17, 2 days ti kú òun bẹ̀. Ó yá, we don ready gan, a ti dúró tán, a dúró dè yín ni. Ayé àgbàgbà Yorùbá, a dúró dè yín ni. Tó bá fi lè Yorùbá Tinubu, ẹ̀yin àgbàgbà Yorùbá, ẹ̀yin náà ẹ má dúró, ẹ má dúró. Tó bá yọ Tinubu na gòbe, tí mo bá yọ Tinubu na wàhálà. Àwọn ọmọ yẹn ṣe ìnàtọ́ kó Boko Haram wọlé láyé Jonathan, tó gbọ́n fẹ́ kí Jonathan kú òun bẹ̀. Tó jẹ́ everybody ti clear ǹsìn, ṣó ń clear, ṣó ń clear, ṣé ń get ẹ̀? Wọ́n yẹ yọ Jonathan nígbà yẹn, àwọn ọmọ yẹn kó Boko wọlé. Tó bá fẹ́ bá Tinubu síbẹ̀, alómọ tó tún máa kó wọlé. Last last, tálíkà lọ́nà wọn máa pa. Tó bá dẹ̀ yọ bá Tinubu, ó ní wàhálà máa wà, gòbé máa wà. Last last, tálíkà lọ́nà máa forí ko. Ẹ̀yin ọba yìí joyè, ó lè máa kọjú sí máa yọ Tinubu. Wọ́n padà sọ fún yín pé kẹ́ máa wé láwàní. Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ lélẹ́yìí, ọ̀rọ̀ ilẹ̀ lélẹ́yìí. Rúgà wà ńlẹ̀, wọ́n fẹ́ ṣe rúgà. Aláwọ̀ máa lẹ́sìn kẹ́ o. Ọlọ́run tó máa dùn, fíìmù tó máa dùn ni. Tó rà sọ fẹ́yìn bàbá yìí pé kẹ́ pawọ́ pọ̀. Water bill, bí kọ́mọdé mẹ́jọ bá Tinubu, bóyá wọ́n á sign water bill ṣá. Ojú everybody máa wá clear, ojú wájú máa já. Yorùbá ni wá o, Yorùbá ni mí, Yorùbá ni ìran mi. Yorùbá Wuyi lórúkọ tèmi, Yorùbá Wuyi ni mo ń jẹ́. YouTube channel mi lẹ tí ń wò mí. Subscribe to YouTube channel mi, Yorùbá Wuyi. Afine awuyi àṣàyẹ̀wà ìlú la ṣìyà àdẹ̀ ṣìlú yà tó gbogbo ìlú tó jẹ́ ilẹ̀ Yorùbá, ìlú gidi ni. Bóyá ká sọ pé àwọn olórí gidi la ní ọ̀ ń tẹ́yìn bá rò pípọ́ fìyà jẹ wá nílẹ̀ Yorùbá, ṣó lórí ni? Torí a ní ilẹ̀ gidi, a dẹ̀ da, Ọlọ́run dẹ̀ dá wa dáadáa, tàbí àṣìlúyà. Ọwọ́ yín ló kù sí. Ẹ fi sí comment section. Yorùbá Wuyi, mo lọ, mo ń bọ̀. Ẹ the one and only Akalolu of Yorùbá Nation, ọmọ tí ó wẹ̀ tó ń dán. Mo gentle o, àìlóyà o, tó á lè bàbá Jagaban. Ó jẹ́ everybody máa bó.